Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, can you click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified of whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa sọ papọ̀ ní ibí báyìí. Thank you guys once again for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you. Don't forget, for any of your advert, your support or donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it in the comment section area. Thank you once again, guys. Let's quickly get into it. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Mr. Ṣọlá ọmọ Èkó is back and better. I will bring him tomorrow. Let's get. If you are new, welcome. I hope you stay. Oh, and then for the returning fans, thank you for stopping by. What once again? Let's quickly visit Baba Ebenezer Obey. Let's quickly visit him.
Apollo Del Foods, Apollo Del Foods, Apollo Del Foods presents a new innovation in food, packaging, and distribution. Our products are gari, ground rice, and honey. Ẹ ti máa ra gàrí tó ní yẹ̀pẹ̀, tó lókùúta, tó ní dọ̀tí, tí ò kí ń wú. I'm telling you to try Apollo Del Gari. It's clean. There is no stone, there is no dirt, there is no sand. And our ground rice, it comes out well. There are no insects. It tastes very well. Should we now talk about our honey? Our honey is pure, it's clean, it's unadulterated, it is straight from our farm. We package our gari and ground rice in 1 kg, 2 kg, 4 kg, and 25 kg. And our honey are packaged in 250 millimeters, 500 millimeters, and 1 liter. When it comes to events, we are ready to package it for you. We'll customize it according to what you want. You can use it as souvenirs at weddings, any parties you are having. We have branches in Nigeria, we have branches in London, we have branches in Dallas, USA. In fact, we have branches all over the world. You can order from us through our phone number 08161542270 or 08028498343. You can also order from us through our Instagram page at opol_odelfoods. You can also order from us through our email opolodelfoods@gmail.com. Also, if you are in Nigeria, you can pop in into one of the chain stores like ShopRite, Just Right, Greenhouse Bazaars. Our delivery is fast and prompt. Ṣebí wọ́n ní dán wò ló bí ìyá ọ̀kẹ́rẹ́, you have tried the rest, now try the best.
So guys, let's get into it. Let's quickly enter the story of the dead son of Ebenezer Obey. We all know Baba Ebenezer Obey. His name was Olayinka Olalekan Fabiyi Obey. He's popularly known as Obeche, and he was quite popular with his father. He was baited to Ebenezer Obey by one of his side chicks. Side chicks. You know, all these stories are coming out now because of what Ebenezer Obey is doing after the death of the son. The what he's painting out, and it's literally about this foundation that he said he is creating because of the death of the son. To me, it's more of a clout chase than actual genuine foundation. Or could it be the other children of Ebenezer Obey are the one that suggested this foundation of a thing? Who knows? This Obeche, until his death, he was living at Ipaja, and his living condition was very, very poor. Very poor. He was living at Ipaja, where they call Ipaja. Unlike the picture that is painted online for you people. You know, the picture Baba Ebenezer Obey is painting about this dead son was that he was the bad egg among his children and that he was a drug addict.
Which is very, very funny coming from a whole Ebenezer Obey. Maybe he's bringing all these things to glory, to probably to get donations, to get empathy donations from Nigerians. Is the reason why, because the way tí Ebenezer ṣe ń paint ọmọ tó kú, you know what he's saying about that, I mean, that his son is quite, is making it look as if the guy is a drug addict, is the bad one, is this, is that. Is Ebenezer Obey trying to chase clout, or because he wants to get donation to that foundation? You are creating a foundation on a son you abandoned. Imagine that. They said Obeche died of diabetes and stroke. It was not managed well because he abandoned him. They all abandoned him. They all of them abandoned him. Because how can you abandon a child, a child that you abandon, that you literally abandon, and that child died? You say you want to create a foundation. As if that was not enough, you still went ahead to be calling him junkie, to be painting a bad picture of the boy. The thing is, this boy, Obeche, this guy, his living condition was so poor that his wife ran away. There is no care. There is not, like, he practically lives on Good Samaritan's money on the street that they contributed for him and they took care of him. But if Ebenezer Obey had paid attention, then probably he would have even flying him out to give him proper care. Maybe Obeche would still be alive today. What is the foundation? What is that Yeye foundation for? What exactly is it for? He set up a foundation. When it was even, have you seen the launching of that foundation? Wait, let's quickly watch the video. This is the launching of the foundation. Shaberi, they even call musician. And this is the supposed father that is supposed to be mourning. This is the video of the launching of the foundation. A father that said to be mourning his son. Imagine, wọ́n tún pé musician, wọ́n gbàlù, wọ́n gbàjó, pé inú wọn ń dùn, wípé ọmọ ẹ̀ fi sáyé lọ. Àbẹ́ẹ̀rí nǹkan. That is the alleged launching video of the foundation that Ebenezer Obey said he created in memory, in supposed memory of his son that he said died a junkie. He set up a ministry to combat alcoholism and drug addiction. He says it is in memory of his son who died a junkie. Ìyẹn Ebenezer Obey. Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. This is not nice at all, at all. Wọ́n wá gba musician, wọ́n wá gbàlù, wọ́n wá ń jó. Like, is he happy? Wọ́n tún gba musician. Wọ́n tún gba onílù, wọ́n bẹ̀rẹ̀, wọ́n gbàlù, wọ́n bẹ̀rẹ̀ sí ní jó. Bàbá tó ń sọ wípé òun mourn, òun ṣopó ọmọ òun. Òun ṣopó ọmọ fi sáyé lọ, ó wá gbàlù, ó wá gba musician. Wípé inú wọn ń dùn. Wípé inú wọn ń ṣe kí ni? Inú wọn ń dùn. This is not nice now. Ẹni tó jẹ́ wípé ọmọ yẹn, and then he lied that this guy died abroad, which is a lie. The guy died in Ipaja. He died in, whereas this guy died in Ipaja after suffering and his wife leaving him. After suffering, ọmọ tó jẹ́ pé ẹ̀ take care of, ẹ̀ ṣe kankan. Days after his death, you call musician, you begin to do yeye foundation to combat alcoholism and drug addiction in memory of your son. You are setting up a foundation that will combat alcoholism and drug addiction, and you say that is in memory of your, that is what you are remembering your dead son with. You are doing all that because you want to get donations from people. Who advised Ebenezer Obey to do this? Who exactly abandoned, I mean, advised him to go ahead and do this? Irọ́ ni.
The guy is not a junkie. He's not a drug addict. The guy had diabetes. Ọmọ tó yẹ pé ó ní diabetes. And this is a warning and a lesson to we women. Tẹ máa máa sá pẹ̀lú àwọn musician káàkiri. Tẹ máa fẹ́ bímọ fún wọn thinking pé bóyá ẹ ti rí owó, ẹ ti wà nú ọwọ́ owó. Òun ló abandon. He has several baby mamas. Oh, now he literally abandoned that child. Look at the child that is suffering for the negligence of his mother. For the negligence of his mother. Ebenezer Obey literally abandoned that boy. He was not being taken care of. Kò tiẹ̀ mọ̀ ọmọ pé ọmọ tó abandon tí ò tẹ̀ ríro. Ọmọ òun wá kú tán. Ó wá sọ wípé wọ́n fẹ́ set up foundation tó máa máa kojú àwọn tó mọtí yó, àwọn tó ń gbé drug, àwọn tó ń mu drug kiri. Ó wá sọ wípé ní ìrántí ọmọ ẹ̀ tó kú, òun give impression pé ọmọ ẹ̀ ó mọtí yó kú ni, ọ̀mùtí ni, drug addict ni, ó ń mugbó kiri ni, ó ń ṣe gbá, ó ń ṣàgbọ̀n. Ó wá parọ́ pé ọmọ yẹn o, abroad ló ti kú, òun ló kú sí, which is tó dẹ̀dẹ̀ wípé irọ́ ni, Ìpájà òun ló kú sí. Ìgbà tí ọmọ yẹn ó poor tó jẹ́ wípé ìyàwó fi sílẹ̀ lọ, ìyàwó fi bọ̀bọ́ yẹn sílẹ̀ lọ, ó máa pẹ̀lú àwọn ìrònú gan tọ́mọ yẹn gan tó ronú kú. It is the good Samaritan people, àwọn ló máa ń donate owó fún tó fi ń rówó jẹun. Condition ẹ̀ poor to the extent that his wife left him. Then he died. His father that did not know when he was alive or existed now came up to say he died, like painting himself to be good, trying to take accolade for something that you did not even do. Wọ́n give impression pé bóyá wọ́n fly abroad, ó wá kú sí abroad. Irọ́ dẹ̀ ni bàbá pa. Ìpájà ń bí ni ọmọ yẹn kú sí. Ẹ wá create foundation days after tí ọmọ yẹn kú, ọmọ tẹ́ ẹ̀ tọ́jú, tẹ́ ẹ̀ tiẹ̀ mọ̀ bóyá ó wà láàyè àbí kò sí láàyè. Ìgbà tó kú tán, ẹ wá rí avenue, you now see avenue to make money off your son that died, a son that you literally abandoned, that does not exist to you. You now see avenue to make money. You now say you want to create a foundation, a ministry that will combat alcoholic and drug addiction, and you say that is in memory of your dead son. Ẹ jẹ́ bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run now. It is an embarrassment. Àwọn olórin yìí, mi ò rò pé wọ́n pé bí wọ́n ráyè gidi wá o. Àwọn alágbe ò wá wọn ọ̀. In fact, ìṣe ọwọ́ wọn kò wùyàn rárá. Ìgbésí ayé wọn kò wùyàn wò, kò wùyàn. Ìgbésí ayé òṣì ni àwọn olórin ni wọ́n ń live. Àwọn obìnrin náà dẹ̀kẹ̀rẹ̀, àwọn náà ní fault tiwọn. Ẹ máa máa làdí fáwọn olórin kiri. Ẹ kẹ ṣàfẹ́ jórúkọ, ẹ ṣàfẹ́ jórúkọ. Òun wá ní ọmọ yẹn níbi tí wọ́n ti fẹ́ máa jórúkọ olórin kan kiri, because àwọn ọmọ yóò bẹ̀yìn kẹ́ ẹ bí wọn. Òun bímọ ṣóṣòṣó torí pé ó ti jẹ́ olórin, ó tẹ̀dílẹ̀ fún, ó fẹ́ jórúkọ ẹ̀. Ó bímọ náà tán, ó abandon ìwọ àti ọmọ ṣótán, kò tiẹ̀ mọ̀ pé ó exist. Ọmọ ẹ tó ọmọ ẹ nìsín, ọmọ ẹ kú tán, ó tún fẹ́ make owó lórí ọmọ ẹ tó kú. Ọmọ tí ò tọ́jú ni o, tí ò rán ni o, ọmọ tí ò mọ̀ pé ó wà láìf, kò tiẹ̀ mọ̀ pé ó exist, kò mọ̀ pé ó exist. Ó wá sáré fẹ́ make owó lórí oṣórí ṣe. Imagine if the mother is still alive, she will literally, àfi kó lọ fọwọ́ bojú, kó máa kún ni, kó lọ máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, because ibi tí ìṣekúṣe ẹ̀ òun ló fa gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Ìṣekúṣe tó ṣe ló fà á. Ọmọ yẹn poor tó jẹ́ wípé ìyàwó fi ilẹ̀ lọ pé ah ah, ìyàwó fi ilẹ̀ lọ. The father now came out because he's a celebrity, a public, he now came out and still want to make money off that dead son that you did not take care of. And then you painted a very bad image of that boy to the public. You are calling him a drug addict. You are calling that boy a drug addict because you want to chase clout, because you want to get money off his dead. How cruel can a man, can a father be?
Hello, ṣàlàáfíà la bá yín o, ṣé dáadáa lẹ wà o? Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, oníṣòwò yín. Ọmọọba Oyíndàmọ́lá lorúkọ tèmi, aláṣẹ àti olùdarí Timas Place.
Pẹ̀lú Tima House of Gold and Logistics. Níbi tí a ti ń ta gold, tí a ti ń ta aṣọ, tí a ti ń ta bàtà, tí a ti ń ta oríṣiríṣi nǹkan tó ń mú obìnrin dára láwùjọ. Ṣé branded glass lẹ fẹ́? Ó wà níbí báyìí, àwọn branded glass bíi Gucci, bíi Versace, bíi LV, ṣáà ti mọ̀, ó wà ní Tima's Place. Ṣé gold kan lẹ̀yin rí tẹ́ rò wípé ó ti tóbi jù, ṣùgbọ́n tẹ́yin fẹ́ grams tí kò tó yẹn? Ẹ kàn sí Tima's Place, a máa fún yín ní exact grams tẹ́ fẹ́, a máa gbé jáde fún yín. Àwọn luxury abayas ń kọ́, ó pọ̀ níbí báyìí, ẹ pè wá. Kò síbi táwọn luxury abayas wa ò lọ. Wọ́n lọ church, wọ́n lọ mosque, wọ́n ṣèyàwó, wọ́n ṣe birthday. Àwọn ready to wear laces wa ń kọ́, àǹkárá ń kọ́, gbogbo ẹ̀ ló wà ní Tima's Place. Bá ṣe fẹ́ sí la ṣe máa fún yín. Ṣe fẹ́ ṣèyàwó fọ́mọ ni? Ṣe fẹ́ ṣèkómọ ni? Ẹ kàn sí Tima's Place. Láti aṣọ ọrùn yín dé gold ọrùn yín dé bàtà ẹsẹ̀ yín, we got you all covered. Mo tún wá fi àsìkò yìí sọ fún àwọn olólùfẹ́ wa tó máa ń sọ wípé àwọn ò láǹfààní gold lásìkò yìí. Níléeṣẹ́ Tima's Place àti ní Brazilian jewelries. Àwọn Brazilian jewelries yìí yàtọ̀ sí Brazilian jewelries tẹ́ ti mọ̀ o. Ẹ yẹ kẹ́ mọ̀ pé èmi tí màmí kì í fún yín ní òfo. Kọ́tà bá dẹ̀ gbé wá fún yín, confam ni. Brazilian set táwa wá ń san pẹ̀ yìí, a máa fún yín ní guarantee ọdún 2 kẹ́ ẹ fi mọ bó ṣe rí. So Brazilian set tó bá guarantee wá, ó yẹ kẹ́ ti pé kò bá ṣàdé. Nítorí náà ńkọ́, bó lẹ lè ti wá kàn sí wa, àbí bó lẹ lè ti rí àwọn design wa ta ní yìí, kẹ́ má bàa lè máa pè wá pé ẹ bá wa send design, ẹ bá wa send design. Ẹ̀yin kàn bá wa ṣeré lọ sórí website wa, kẹ́ lọ wo oríṣiríṣi nǹkan ta níbẹ̀. Address to our website is www.timasplace.com. Ẹ pè wá, ẹ kàn béèrè fún àdírẹ́sì wa lásán, a máa fún yín. Ẹ lọ sórí TikTok náà, a wà ń bẹ̀, à ń tajà ń bẹ̀ náà lórí Queen Tima 01, ìyẹn lórí TikTok. Ẹ bá wa lọ sórí Instagram @timasplace, timas_place, a wà ń bẹ̀ náà, a máa dá yín lóhùn. A dúpẹ́ gan-an, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń pè wá, tẹ́ ń bá wa rajà látòrí advert yìí, ẹ ṣé gan-an o. A dúpẹ́ o, a mọ̀ ọ́ lóore o. Gbogbo nǹkan tẹ́ rà nílé iṣẹ́ Tima's Place pátápátá, wọn ò ní fi mọ̀ yín nínú àgbàrá ẹ̀jẹ̀ o. Ṣáṣọ lẹ rà ni, ṣé gold lẹ rà ni, ṣé bàtà lẹ rà ni, ṣé àwọn scarf wa yìí lẹ rà ni? Inshallah, ẹ ní wọn ò ní fi sìnkú yín láìpẹ́. Ẹ ṣé gan, a dúpẹ́, a mọ̀ ọ́ lóore o. Tima's Place, golden taste of quality. Thank you.
So, a news came out on Guardian newspaper. You can also read it, read the headings, which states the youth of the Igbo nation, the Igbo youths, they came out and said Igbo youth asked promoters of Tinubu to keep off Southeast. They said, we the youth of Igbo land, Igbo nation will not allow affliction the second time upon us again. Never. We must have made our mistakes in 2015. We don't want to see any campaign posters, billboards, advert or political gathering promoting or campaigning for Senator Ahmed Bola Tinubu in the Southeast. It is a warning which must be adhered to by all and sundry, irrespective of your political standings. We have constituted a mobile task force to fully implement the directives of the youth leaders in the Southeast. That is, they said they don't want to see any campaign posters, billboards, advert or political gathering promoting or be campaigning for Senator Bola Tinubu in the Southeast. Àwọn youth Igbo, ṣe gbọ́ nǹkan tó ń sọ, ẹ̀yin Yorùbá, ṣe gbọ́ nǹkan tó ń sọ? Because lọ́jọ́ kìíní àná tí mo jáde, yóò kúkú náà pé me, I am not a politician. I don't dig politics. I am a pro-Yorùbá all day, anytime. Ṣé ó bá jẹ́ pé yóò nǹkan tó bá dà tí ní Yorùbá nínú, count me in. I am Yorùbá pro max. Tó bá jẹ́ pé Yorùbá nation náà ni, tapá ti tán. Wípé Yorùbá náà ló tún kàn, tapá ti tán. Tó bá ṣàti jẹ́ pé Yorùbá, èmi ò ní fi Yorùbá mi ẹgbẹ́ mi lẹ̀ kí n lọ máa gbé ẹlòmíì sókè. Ìyẹn èmi ò, kò ń ṣe gbogbo wa o. Ìyẹn èmi ò, kò ń ṣe gbogbo wa. Ìdí tèmi ò dẹ̀ ṣe rò bẹ́ẹ̀ ni wípé the other people Tí mo sọ pé mo fẹ́ máa tí tèmi ò dá o, tèmi ò dá, kò sunwọ̀n o, tèmi sì ni. Tàwọn tó kù yìí náà kò séyìí tó dáa tó sunwọ̀n ju tèmi lọ, because gbogbo nǹkan tí mo lè fi fẹ́ castigate tèmi, àwọn tí people, the other people náà, the same thing náà ni. Ìyẹn lọ́dọ̀ tèmi o. Anything tó bá ti jẹ́ Yorùbá, count me in all day, all time. I'm Yorùbá Pro Max. Mi ò kì í ṣe ọmọ àlè Yorùbá. Tó máa sọ pé Yorùbá nation, ó yá, ànìṣó ń bẹ̀, ó ti ṣúọ̀ jù. Tó máa sọ pé Yorùbá náà ló dẹ̀ ti kàn, ó yá. Tó bá ti jẹ́ Yorùbá, count me in. Mi ò kì í ṣe ọmọ Ìgbò, mi ò kì í ṣe Fúlàní, mi ò kì í ṣe Haúsá, Yorùbá ni mí. So èmi dẹ̀ máa ń like kí n máa support nǹkan tó bá ṣáà ti jẹ́ Yorùbá nínú. Ìyẹn èmi o, ìyẹn SMC o, not everybody o. That is just my own opinion, which I am entitled to, as we all are entitled to our opinion. Kò ń ṣe by force. Kí àwọn ọmọ the other day tí mo sọ ọ̀rọ̀ yìí, ó ṣeni láàánú tó jẹ́ wípé àwọn Yorùbá ẹgbẹ́ mi ló bẹ̀rẹ̀ sí ní castigate, ló bẹ̀rẹ̀ sí ní bú èébú, ló bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo ẹ̀. Mo dákẹ́. Wọ́n sọ wípé mo wà tribalistic àbí mo wà tribalism. Mo rẹ́rìn. Nínú gbogbo ẹ̀yà, I'm purposely speaking Yorùbá, ẹ má bínú. Nínú gbogbo ẹ̀yà tó wà ní ìlú tó ń pè ní Nàìjíríà yìí, nínú gbogbo ẹ̀yà tó wà ńbẹ̀, Yorùbá, ẹ̀yà Yorùbá nìkan òun ló gbàlejò, ló gbonílé. Yorùbá nìkan òun ló bá gbogbo ẹ̀yà tó kù ṣe jù with open hands. Yorùbá ò kí wọn kì í sọ Yorùbá, the tribe of Yorùbá, àwa la gbé outsiders mọ́ra jù. So for you to now say because I want to support Yoruba like me, because I am a Yoruba, the person is a Yoruba, means that I am tribalistic. Okay, the one that the Igbo, the youth Igbos are saying now, what do we call that? Imagine if it is a Yoruba person that said we don't want to see any posters or billboards of Peter Obi in all Southwest. Imagine if Yoruba say that. It is still the Yoruba like you that will start fighting that person pé or àwọn èèyàn tó kù máa ní ẹni yẹn wà tribal, ẹ ṣe máa ní kọ́ máa wálẹ̀ Yorùbá. Now, àwọn Igbo ló sọ yìí. Àwọn Igbo, àwọn ni wọ́n sọ eléyìí. Forgetting, is it that they are forgetting? Are they forgetting something? The funniest thing is, Southeast region has about the lowest voting population. In truth, the numbers of the Igbos outside Igbo land is arguable larger than the number at home. In that same thing, majority of Igbos that are set to vote in that 2023, they are all domiciled outside Igbo land, oh. And they will be voting their preferred candidate right where they are based. Imagine Igbo population in Lagos alone. Imagine it in Lagos alone. The same person in whom state majority of Igbos live and do their businesses, and where they are all set to exercise their French, their gbogbo nǹkan ọjà tí wọ́n ń tà. The same person tó jẹ́ wípé state tí ẹ̀ tẹ́ ẹ wà, gbogbo àwọn Igbo tó jẹ́ wípé àwọn the Igbos that are ready to vote are plenty outside Igbo land, and wherever they are, in fact, the populations of Igbo in Lagos State alone is more than in their southeast. Population of àwọn Igbo tó wà ní ilé àti population àwọn Igbo tó wà ní ìta, àwọn tó wà níta ju àwọn tó wà nínú ilé lọ. Because we will ask them, are they only going to vote for, is it only Southeast that will vote for Peter Obi? You said Tinubu should not come to the Southeast, his billboard, his posters, his anything. Meanwhile, you are all in Lagos. Meanwhile, in the night, you will enter night bus to Lagos. Your businesses, gbogbo nǹkan tẹ́ ẹ ní is in that Lagos, is in this person's state. Imagine if that person's own too now say that They don't want to see you or see your candidates in Southeast, in Southwest, what would you say? Is this Thomas sọ pé tribal? Is this not what they call tribalism? Now, who is tribalism between Yoruba and Igbo? All the Igbos, all the Biafras, the Biafra nations, the ones that are agitating for, all of them are pro Peter Obi pro max. Wọ́n kàn wọ́n tọ Yorùbá ni ẹ fi pé àwọn Igbo náà fẹ́ lọ, táwọn náà ṣe Yorùbá tá a fi pé Igbo náà lọ. Wọ́n fi tì wá síwájú ni, wọ́n fi ti Yorùbá síwájú ni, wọ́n ò níbi kankan lọ, all of them. Do you want to tell me that all of the Southeast, they are happy with Peter Obi? Àbí Peter Obi múnú wọn dùn? Kò múnú wọn dùn. Ìgbà tí wọ́n ń pa Igbo lójoojúmọ́ ní East, tí wọ́n àwọn unknown gunmen tí wọ́n ń para wọn tó ń ṣe gbogbo ẹ̀, where was Peter Obi? What did he do? Did he say anything? Ìyẹn for àwa Yorùbá tá máa sọ pé ẹ ìgbà tí Tinubu wọ́n ṣe pé kinní kan bọ́ ní Tinubu wà. Peter Obi, ńgbà tí gbogbo wọn ń para wọn ní East nílẹ̀ Igbo, ibo ni Peter Obi wà? The same Peter Obi that is literally going to all churches is in Southeast, is in Southwest. So Peter Obi tá sọ yìí o, the campaign that Peter Obi is doing outside Southeast is more than the one he's doing in that Southeast sef. Is more than gbogbo. Ṣebí is in Lagos. He has been in Lagos for how many weeks now? He has gone to establishments, churches. Ṣebí he went to Redeem Church today. He went to Redeem Church today. Where is that Redeem Church? Is it not in Southwest? Is it not in Southwest? Àbí Redeem tó lọ bá, is it not in Southwest? Daddy G of Redeem, is it from the East? Gbogbo churches tó lọ, all these big big churches that Peter Obi is going, where are they? Are they not in Southwest? So imagine if the Yoruba still say any poster of Peter Obi abi Peter Obi coming to campaign in all Southwest, we don't want. Ǹjẹ́ ta ló wà tribalism between the Igbos and the Yoruba? Torí àwa Yorùbá, a máa ṣe bẹ́ẹ̀ ni pé àwa la gbọ́n jù, àwa la gbọ́n jù. Nǹkan tá à ń ṣe fún ara wa gan, ẹ wo bí ẹ máa gbọ́ àwọn Ìgbò kí Ìgbò máa sọ wípé wọn ò fẹ́ rí poster Tinubu. Gbogbo wọn dẹ̀kẹ̀rẹ̀ ẹni tó kọ kinní yẹn gan, àwọn Igbo youth yìí gan tí wọ́n kóra wọn jọ, they are in Lagos o. That's the funniest thing o. They are in Tinubu State o. They are in Lagos o. They are not in the East o. They are in Lagos. They are in Lagos. Their businesses, their establishments, their company is in Lagos. They will enter night bus to Lagos. The person that wrote it will enter night bus to Lagos in the state of the person that you say you don't want to see in your Southeast. So it is only the Southeasterners that will vote for Peter Obi, abi? In the whole of Nigeria, àwọn Igbo Southeast òun ló kéré jù. So it is only the population of Southeast that will vote for Peter Obi. And yet Yoruba will come out and be attacking Yoruba that Yoruba, you are tribal. Yoruba máa tún máa attack èmi tí mo jẹ́ Yorùbá pé mo wà tribalistic nítorí pé ó fẹ́ fight fún Igbo, torí pé ó fẹ́ fight fún ìran àwọn North. Tí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ sì máa rí comment àwọn Yorùbá ẹgbẹ́ mi o, wọ́n máa sọ pé, "Arẹwà, you are tribalistic." They will still be saying that to me. They will be saying that to me. Èyí tó jẹ́ Yorùbá, Yorùbá ẹgbẹ́ mi lá máa sọ yẹn fún mi o. Yorùbá ẹgbẹ́ mi lá máa sọ yẹn fún mi. Now, between Igbo tẹ́ ń protect àbí Igbo tẹ́ fẹ́ gbìjà àti Yorùbá, ta ló wà tribalistic pẹ̀lú nǹkan tó ń sọ yẹn? Tó bá jẹ́ pé Yorùbá ló sọ eléyìí, ló sọ nǹkan táwọn ọmọ Igbo sọ yìí, in fact, gbogbo Yorùbá lábẹ̀rẹ̀ sí ní bá Yorùbá yẹn jà. This is not even the Igbos abi the this thing fighting. It is the Yoruba that will be fighting that person on behalf of the Igbos. That is how I don't know, probably mi ò mọ̀ bí mo ṣe fẹ́ qualify Yorùbá. The choices of Tinubu, I mean Atiku and Peter Obi, you think that is, if you ask them, you think that would have been their first choice, or you think they are all happy with that person? When the issue of End SARS happened, where was Peter Obi? Did he say anything? Where was Atiku? Where were they? When the issue of Sunday Igboho or the issues of Ekinoti Igangan, Ibarapa happened, where was Peter Obi? Did he come to Yoruba land? Did he visit us? Did he do anything? Where was Atiku? Where were they? Those are the things that Yoruba are holding against Tinubu. Yes.
Yorùbá ní àwa la ní Tinubu, inú wa ò dùn sí tòótọ́ ní tòótọ́. At the same time, ṣé Peter Obi nínú ní inú tèmi fẹ́ dùn sí, àbí Àtìkù ní kínú mi dùn sí? Báwo ló ṣe ṣẹ́ Tinubu ọ̀hún tínú mi ò dùn sí? Àwọn nǹkan tí mò ń kà tínú mo ṣe dùn sí Tinubu yìí, the same thing náà ni fún Peter Obi. Àbígbà tí End SARS ṣẹlẹ̀, ibo ni Peter Obi wà? Ṣáàrí ni ibo làtìkù wà? Àbí kàtẹ òkè àwọn èèyàn tẹ̀sí pé ẹ̀já sọ ti ọ̀wọ̀ tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Peter Obi dà ń bẹ̀? Ǹjẹ́ ó sọ anything? Ǹjẹ́ ó débẹ̀? Ǹjẹ́ Àtìkù sọ kankan? Ǹjẹ́ ó débẹ̀? Àtìkù tó jẹ́ wípé wọ́n sun ọmọ kan níná ní North tó update, tó sáré close update, tó sáré parẹ́, tó sáré parẹ́. Ẹ̀yin Yorùbá, ṣe gbọ́ o? Wọ́n ní àwọn Ìgbò kan máa sọ fún yín wípé àwọn ò fẹ́ rí post, but Peter Obi wà ní state yìí o, ó wà ní South West o. Peter Obi is in South West o, he's going all around South West o, ó wà ní South West o. Peter Obi, better carry your bag and go to your, shebi you see your people say that you should not carry your bag and go to your east. Don't even step in any South West. Stay in your region. Let your region alone. Your region believe they can do it alone. Let only them vote for you. You don't need to campaign to other region. You will still see Yoruba that will be saying that Yoruba is tribalism. I'm waiting for those Yoruba that will come under the comments and be saying, "Yeah, Arewa, you are tribal." I'm waiting for them. You will see. Yorùbá ẹgbẹ́ mi ló máa sọ yẹn fún mi o. Nítorí pé ó fẹ́ defend àwọn Igbo tí wọ́n yẹ pé wọ́n tiẹ̀ wọ́n rán yín láti bí sọ̀hún. Ṣe kí ni plan tí Igbo fẹ́ ní fún Yorùbá? Kí ni plan tí Haúsá fẹ́ ní fún Yorùbá? Mo béèrè. Kí ni plan? Tá a bá sọ pé Yorùbá ẹgbẹ́ wo ní plan, kí ni plan tí fún Peter Obi fẹ́ ní fún wa? Ṣé Peter Obi òun ló fẹ́ gba Yorùbá nation, àbí ṣé Àtìkù ló máa gba Yorùbá nation? Kí ni plan tó fẹ́ ní? Mo béèrè ní o. I'm not campaigning for anybody, but let's ask ourselves that question. What is the plan? Kí ni plan tó fẹ́ ní fún wa? Nnamdi Kanu ó wà níbi tó wà. Ṣé Peter Obi ti lọ gbà jáde? Nǹkan tó tẹ̀ yà mí lẹ́nu jù, gbogbo àwọn Biafra yẹn, gbogbo wọn, all of them are Peter. Like, I am shocked. All of them suddenly wọ́n change corner lọ́wọ́ kan. It is pre-planned. Wọ́n kàn ṣe kíni, wọ́n kàn sùn, wọ́n kàn ṣe kíni, wọ́n kàn gẹ̀rẹ́gẹ́ Yorùbá ni, wọ́n gẹ̀rẹ́gẹ́ Yorùbá. Àwa ṣe pé à ń wẹ́nu kúnra because we are fighting for the same thing, not knowing that those ones, they have their plan. Wọ́n kàn ṣe kíni, wọ́n ò wẹ́nu kúnra rárá, wọ́n kàn gẹ̀rẹ́gẹ́ wa ni. All of them, all their platforms, all of them are Peter Obi Pro Max now. Ó yà mí lẹ́nu, Nnamdi Kanu gan ti di Peter Obi. Ah, Yorùbá, Yorùbá, Ọlọ́run kò ní jẹ́ kó pẹ́ kó tó yé wa. Ọlọ́run ò ní pẹ́, kò ní pẹ́ kó tó yé wa. Yorùbá nation dẹ̀kẹ̀rẹ́ kò síbi tó ń lọ. Yorùbá nation ó ti sure jù. Ó ṣe kí ni? Ó ti sure jù. Anything tó bá tẹ̀ ti jẹ́ Yorùbá, count me in. Tó bá ti jẹ́ Yorùbá o, èmi ò ní fi Yorùbá sílẹ̀ o. Èmi o, mi ò sọ pé gbogbo èèyàn, but èmi o, èmi ò ní fi tí ò ṣe pé the other wà yẹn ó máa pay èmi ju Yorùbá lọ. Mi ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀, mi ò ní kó lẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì rárá rárá. Mi ò ní kó lẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, torí ọmọ ẹlòmíì yẹn náà ò ní kó lẹ̀kẹ̀ sídìí ọmọ tèmi kó tó kó lẹ̀kẹ̀ sídìí ọmọ tiẹ̀. Ìyẹn èmi o. Listen very well, my own opinion o. And if you think I am wrong, you can call me and enlighten me. Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ibile Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi. Àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde. Àwọn bàǹtẹ́ nǹkan burúkú burúkú. Ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o.
Àbí wo ò tí rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé 1 year ni? Is it 2 years? Your menstrual period is not coming again and you have not yet entered menopause and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Emo, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving and it is because of infection. And you've tried all possible blessings, yes, you are not seeing any reason to it. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one wo. People are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kanyamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòkó, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +2347063559591. Again, +2347063559591. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide. Had this kind of ringtone. If you need to book for a consultation.